Kò sẹ́ni tó dá sọ́rọ̀ epo bẹntiróòlù mọ́, àwọn Buhari fi wá sílẹ̀ fúnyà jẹ. Ọ̀rọ̀ epo bẹntiróòlù ńlẹ̀ yìí ti wáá di nǹkan tí ò sẹ́ni tínírẹ́ ò kàn mọ́ o, títí dórí àwọn amukumẹ́kọ̀ọ́ tí wọ́n ń sọ kiri pé ṣé bàbá lọ́lọ́run rán sáwọn kó wàá gbà wọ́n lànà ìṣòro. Ṣùgbọ́n kékeré lèyí tó wà ńlẹ̀ yìí, àfàìmọ̀ kí kinní náà má lè koko sí i jù báyìí lọ. Àwọn kan wà tí wọn ò rohun tó burú nú ọ̀rọ̀ yìí, wọn ò rohun tó burú nú kọ́mọ alápatà má rẹ̀ràn fi jẹun. Àwọn tí wọ́n ń ṣe kàǹpéènì kiri páwọn fẹ́ẹ́ dààrẹ, àwọn fẹ́ẹ́ tún Nàìjíríà ṣe, wọn ò rohun tó burú nú káwọn ọmọ Nàìjíríà má repo bẹntiróòlù tí wọ́n ń ṣe ńlẹ̀ wọn rà, kí kinní náà sì máa múnira burúkú báyìí wá fún gbogbo aráàlú. Ohun tó bàjọba yìí jẹ́ tọ́lọ́run sì lè torí ẹ̀ mọ́pọ̀lọpọ̀ nú àwọn tí wọ́n ń bá wọn ṣiṣẹ́ nírọ́ pípa fáráàlú. Nígbà tọ́rọ̀ epo yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, ohun tí wọ́n sọ ni pé àwọn dẹ́pò tí wọ́n ti ń gbépo wá ló wà nídìí ẹ̀, ibẹ̀ ni wọn ò ti répo gbé wá. Nígbà tí wọ́n kúrò nídìí ìyẹn, wọ́n láwọn tí wọ́n ń tepo náà ni wọ́n ń kó pamọ́. Ìyẹn làwọn DSS ṣe jáde tí wọ́n ní bẹ́pọ̀ ò bá sí ìlú láàrin ọjọ́ kan sọ́jọ́ méjì, àwọn tó ń tepo gbà wọ́n lọ́gàá. Nígbà téèyàn kò mọ̀dí ọ̀rọ̀ tó ń bẹ́ẹ̀ lù, ìwà inú búbù wo nìyẹn? Kí ló wáá dé báyìí tí DSS ò ti bọ́ sígboro kí wọ́n máa káwọn tí wọ́n fowó wọn kọ́lé epo wọn? Àwọn òṣìṣẹ́ wọn fúnra wọn ló ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ yìí tí wọ́n ń sọ bó ti ṣe jẹ́ gan-an. Kò sì sí bó ṣe jẹ́ gan-an náà ju ohun tá a ti ń pariwo látọjọ́ yìí wá lọ. Wọ́n ní Nàìjíríà ò rówó repo láti ilẹ̀ òkèèrè mọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Owó tí wọ́n fi ń repo láti ilẹ̀ òkèèrè wá sí Nàìjíríà kì í ṣowó náírà, owó dọ́là ni. Nàìjíríà ò lówó dọ́là tó fẹ́ẹ́ san. Nàìjíríà ò lówó dọ́là tó tó láti fi repo tí ó tó wa láti lò. Ohun tó fọ̀wọ́n gógó epo nìyí. Ilẹ̀ wa Nàìjíríà létò kan tí wọ́n ṣe. Ètò náà sì ni pé tí wọ́n bá fepo ńlẹ̀ òkèèrè, wọ́n lè gbépo tí wọn ò tí ì fọ̀ kí wọ́n fi ṣòwò wọn. Ṣùgbọ́n Nàìjíríà fúnra ẹ̀ ò tún lè pèsè iye epo tí wọn ò tí ì fọ̀ tí ó tóye táwọn yẹn ti ná lé wa lórí. Èyí ni pé Nàìjíríà ń jà wọ́n yìí náà ní gbèsè. Ohun tó da gbogbo ẹ̀rú nìyẹn. Lọ́jọ́ wo la ti ń pariwo níbí? Ẹni tí ò bá láròjinlẹ̀ nìkan ni ò ní mọ̀ pé ohun tí ó gbẹ̀yìn ọ̀rọ̀ náà rèé. À ń wepo bẹntiróòlù Nàìjíríà. Epo bẹntiróòlù tá à ń wà pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ ń ṣe la tún ń tà sẹ́yìn odi. Ṣùgbọ́n láti ṣètò ká ní iléeṣẹ́ tí ó máa fepo tá a fẹ́ lò, ìyẹn diṣẹ́, ó dogun, ó dìṣòro gidi fún wa. Nígbà tí Buhari fẹ́ gbàjọba, ọkùnrin náà fúnra ẹ̀ mọ̀ pé ṣòro tí Nàìjíríà ní nìyí. Ó sì kéde bẹ́ẹ̀ lójú gbogbo ayé pé ohun tó ń da Nàìjíríà láàmú lórí ọ̀rọ̀ epo bẹntiróòlù ni pé wọ́n ń lọ́ọ́ fepo tí wọ́n ń ṣe ńlẹ̀ wá ńlẹ̀ òkèèrè. Ó sì lérí pé òun yóò yanjú ọ̀rọ̀ náà lọ́wọ́ ara òun débìí pé kò ní í sí wàhálà epo ńlẹ̀ wa mọ́. Buhari lòun yóò máa kọ́lé ìfọpo kọ̀ọ̀kan lọ́dún kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kàkà kí Buhari kọ́lé ìfọpo ẹyọ kan, lójoojúmọ́ ló ń fowó kówó epo. Wọ́n sì rí i pé wọ́n fún Dangote níwèé àṣẹ kó fi kọ́lé ìfọpo tiẹ̀ níbi tí ó sì máa buye tó bá fẹ́ lórí epo tó bá fọ̀. Ṣé ilé ìfọpo ti tóbi jù fúnjọba Nàìjíríà láti kọ́ ni? Àbí kí ló dé? Kò sóhun méjì tó dé ju pé àwọn alágbára, àwọn olè, àwọn ọ̀jẹ̀lú, àwọn abatẹnijẹ́ tí wọ́n wà nú olóṣèlú àtijọba Nàìjíríà wọ́n wà nídìí epo gbígbé wọlé. Àwọn ni wọ́n ń repo bẹntiróòlù yìí wálé látòkè òkun, tíjọba Nàìjíríà ò tún fowó kún owó náà nítorí iye tí wọ́n ti rà á ti wọ́n jù, wọn ò sì lè tà ń iye bẹ́ẹ̀ fáráàlú. Kí Buhari tó gbàjọba, níṣẹ́ ló lóun kò ní fààyè bẹ́ẹ̀ gbẹ́nikẹ́ni láti ṣe. Ṣùgbọ́n bó ti déjọba ni wọ́n yí lójú sẹ́yìn, nítorí àwọn tí wọ́n ń gbépo wọlé yìí náà wọ́n ń fún wọn lówó láti fi ṣètò òdìbò. Bẹ́ẹ̀ ni Buhari tó lérí léka póun yóò máa kọ́lé ìfọpo kan lọ́dún kan, kò rẹ́yọ̀ kan kọ́ títí tọ́dún 8 fi fẹ́ẹ́ parí báyìí. Bẹ́ẹ̀ kínní yìí kì í ṣọ̀run ni wọ́n ti ń kọ́. Láyé ogun abẹ́lé ńlẹ̀ wa ń bí, àwọn ọmọ ogun Biafra ń wepo, wọ́n sì ń fọ́, kódà wọ́n ń tà sókè òkun kó tóó di péjọba arágbègbè náà gbà padà lọ́wọ́ wọn. Bá a ti ń wí yìí, ọ̀pọ̀ àwọn ọmọ Niger Delta ni wọ́n ń fọpo tí wọ́n sì ń tà á, tó bá tiẹ̀ jẹ́ pọ́nà bìrìbìrì ni wọ́n fi ń ṣe é. Lásìkò tára Buhari ò fi yá, Ọ̀ṣínbàjò lọ sí Niger Delta, ó sì ṣèlérí láti gbà wọ́n lé ìfọpo kéékèèké táwọn ọmọ Niger Delta yìí ní, péjọba ó fún wọn níwèé àṣẹ, wọn ó sì fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ lórí bí wọ́n ṣe máa fepo náà Tí ò ní bọ́ sípalára fẹ́nikẹ́ni. Ìgbà tí Buhari dé, wọ́n fagi lé kinní náà. Àwọn tí wọ́n sì ń fepo bẹntiróòlù yìí lù wá ní jìbìtì, tí wọ́n fi ń ba ti Nàìjíríà jẹ́, tí wọ́n fi ń dorí ohun gbogbo kodò, Buhari gbà wọ́n láàyè láti máa báṣẹ́ wọn lọ. Ẹnu ẹ̀ la wà yìí o. Ẹ tètè yáa mọ ohun tẹ́ ẹ fẹ́ ṣe sọ́rọ̀ epo yìí kó má di wàhálà ńlá o, nítorí ara ń na ọmọ Nàìjíríà gbogbo gidigidi ni o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.